Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kún. Èèyàn kan tí mo mọ̀ ló pè mí, nǹkan kan ṣẹlẹ̀ sí i, ló wá pè mí. Ó ní òun ronú pé kóun para òun. Mo ní ìyẹn lágbára o, pé kí ló ṣẹlẹ̀? Ó wá ní òun ní boyfriend, òun wá lọ sọ́dọ̀ ẹ̀, òun lọ kí pé òun dágbére torí onítọ̀hún, she's a grandmother. Ó lóun dágbére fọ́kọ òun pé òun travel, òun fẹ́ lọ ra ọjà. Ó wá ní boyfriend òun yẹn kò sí nílùú tóun gbé, ó wá kí òun ni. Àwọn ṣáà lọ sí hotel, pé wá pe ọ̀rẹ́ ẹ̀ kan pé kó wá sí hotel yẹn. Pé ìgbà tọ́rẹ́ ẹ̀ máa dé, ó ní ẹni tóun mọ̀ ni, pé àwọn tó máa ń respect òun ni, torí ẹni tó yí mò ń sọ yìí, àwọn èèyàn mọ̀ pé ojú ti òun, pé òun dẹ̀ mọ̀ bóyá ó máa sọ fọ́kọ òun pé ṣe lòun máa ronú bẹ́ẹ̀ pé kóun para òun. Wọ́n á ní ṣé nǹkan ẹ̀ ṣẹ̀ ṣẹlẹ̀ ní inú? Wọ́n á ní kì í ṣe pé ó ṣẹ̀ ṣẹlẹ̀, pé ó ti ṣẹlẹ̀ bọ̀, kì í ṣe pé ó ti pẹ́. Wọ́n á ní àárí irú eléyìí rí o, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò sí nǹkan tó jó òrírí. Àṣìṣe kò kọ́gbọ́n, Ọlọ́run má mú gbogbo wa. There will be a reason or there is a reason tó fi lọ ní affair pẹ̀lú ẹlòmíì. Kì í ṣe pé mò ń sọ pé nǹkan tó mò ń condone pé nǹkan tó ṣe dáa o, but ìgbà míì Ọlọ́run má mú gbogbo wa, because I know the reason. But tẹ́lòmíì bá gbọ́ ẹ, sex is nothing. Sex is something in a relationship. For somebody that loves to have sex, Ọlọ́run má mú gbogbo àtọkùnrin yẹn, ọkọ Yorùbá lè ní sex pẹ̀lú èèyàn kan. Kì í ṣe pé mò ń sọ pé mò ń encourage àwọn èèyàn kọ́ lọ ní affair. That's not what I'm saying, no, because a lot of people, hypocrite ni wọ́n. Wọ́n máa ní àwọn ò lè ṣe, they doing worse. Máa ní nǹkan tójú òrírí kò sí láyé yìí. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún àyàn pé nǹkan tí ẹ máa máa sneaky láti ṣe, ẹ má máa ṣe. Tí wọ́n bá gbọ́ oríṣiríṣi nǹkan tó ń lọ láyé yìí, àwọn tí ó ṣẹlẹ̀ sọ́mà ṣì ń live. Àwọn tó bá ń gbọ́ Oríyọmí Hamzat lọ́wọ́ wọn sọ pé nǹkan kan wà tí ojú òrírí o. Or TikTok ń sìn, tó bá sọ pé nǹkan kan wà, ó fẹ́ parẹ́, tó bá máa jíjọ́ kejì, ó tún máa gbọ́ news ẹlòmíì ni. Ṣebí TikTok la ti gbọ́ ẹni tó fi ayé ẹ̀ fún ọkùnrin tó ń gbọ́ bùkátà tí yẹn fi sílẹ̀ níjọ́ gbéyàwó tó lóun fẹ́ para wọn. Ìmí ló tún wà ńbẹ̀ ní àìpẹ́ yìí sí orogún méjì tó ń jà lórí ọkùnrin kan. Àgàgà tí wọ́n bá tiẹ̀ wá lọ sórí Yomi Hamzat, bàbá fọ́mọ lóyún, ìyá lọ́mọ pa, grandfather fún granddaughter lóyún láàárín márùn-ún, ó ti bá ṣẹ́yún. Wàá kàn máa gbọ́ oríṣiríṣi ni. Ẹlòmíì, ọkùnrin mẹ́ta ló kó wá sórí Oríyọmí, wọ́n ṣe DNA, kò sí kankan tó jẹ́ bàbá ọmọ yẹn. Kí lójú òrìrí? Èmi wá sọ fún pé tó bá parẹ́, kí ni gain ara ẹ náà? Kí ni gain àwọn ọmọ ẹ? Kì í dẹ̀ ṣe pé onítọ̀hún yẹn ti sọ síta. You are just fearful pé ó lè sọ síta. Kò tí ì sọ síta náà. Tó bá máa sọ síta, á ti sọ. The only thing tí mo kàn máa sọ fún ẹ ni pé nǹkan tó bá ti jẹ́ pa máa máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe kò dáa nígbà míì. But a lot of èèyàn ló ń ṣe gbogbo, a lot of, kì í ṣe gbogbo obìnrin o, but a lot of married women tá à ń rí yẹn tó yẹ kó máa ṣe lovey dovey sọ́kọ wọn, most of them ló ní affairs níta. Ọkùnrin náà ń ṣe. Ayé àtijọ́ ni ọkùnrin nìkan ti máa ń sábà ṣe pé wọ́n ní àlè. Nísìnyí, fashion ni fáwọn ẹlòmíì. Ẹlòmíì lọ́kọ méjì, ẹlòmíì lọ́kọ Nàìjíríà, ó lọ́kọ ní Amẹ́ríkà, ó lọ́kọ ní London, ó ń bímọ. Tó bá bẹ́lẹ̀, á lọ sí Nàìjíríà, tún lọ bí tìyẹn fún. Kò sí nǹkan tó ju òrìrí, but the only thing pé ká kàn máa wà careful of doing things. And what about STD? Náà ó sì wà ń ta. Ọlọ́run máa mú gbogbo wa. Gbèmí kò sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀ yìí o, kò tó pé o fẹ́ máa ronú àti parẹ́ o. Àwọn ọmọ ẹ ti dàgbà, wàá wá parẹ́. Tó bá máa jí lọ́la ń sìn, ibi kò tiẹ̀ sọ síta, Kí gbogbo èèyàn gbọ́. Tó bá máa di ọjọ́ kẹta, wọ́n á ti tún máa sọ tẹlòmíì. Ọlọ́run ní mú gbogbo wa. Kò sí nǹkan tí èèyàn tó ń ṣẹlẹ̀ sí èèyàn tí èèyàn sọ pé òun fẹ́ parẹ́ o, because that's another ẹ̀ṣẹ̀, it's a sin. Ẹ̀mí tó ò da o fẹ́ gbà ọ̀, ẹ̀mí tó ò dá o tún fẹ́ gbẹ̀mí ẹlòmíì, kò worth ẹ̀. But everything tá a bá ṣe, ká máa fi bẹ̀rù Ọlọ́run sí, ká má ṣèkà. Nǹkan tá a bá nígbà, ká má ṣe. But ilé ayé yìí, àwọn èèyàn máa ń ní àlè. Ẹlòmíì máa ń ní àlè fún ìdí kan àbí ìdí kejì. Ọlọ́run máa mú gbogbo wa. Bọ̀ pé mi ò lè ṣe nǹkan kan, nǹkan kan lè ṣẹlẹ̀ sí mi. Àdúrà ni pé Ọlọ́run máa kó ṣẹlẹ̀ sí wa. Tébi bá pààyàn gbà míì, tó láwọn ọmọ, tó lọ́kọ, tó wà responsible, wá yàn àlè, tó wá jẹ́ pé nǹkan tó yẹ kó tó lè ṣe nìyẹn. O ti sagbára ẹ bí kókó tiẹ̀ ṣí ṣọ́ọ̀bù náà, tó bá kówó sí kún ṣọ́ọ̀bù, ó máa jẹ ṣọ́ọ̀bù run ni pẹ̀lú àwọn ọmọ ẹ. "Mummy, mo fẹ́ jẹ, mo fẹ́ mu Bournvita lónìí. Mummy, búrẹ́dì lọ́la." Ó máa tán ni. Ọlọ́run máa mú gbogbo wa. Bọ̀ pé nǹkan kan wà pé èèyàn kan ò lè ṣe, kò ṣẹlẹ̀ sí ẹni. Má fi èèyàn kankan ṣe yẹ̀yẹ́. Don't judge anybody. Kọ́lọ́run má bàa judge wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ o. Peace out. Ire o.